Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́wọ́ olólùfẹ́ ta ló ń káàkiri àgbáyé pátá pójú tẹ fún wo nìfọ́ títí tẹ fi ń gbọ́ wò ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Fídíò kan la rí, ìjọ àwọn mùsùlùmí ní ìpínlẹ̀ Ògùn. Àwọn ọmọ yìí ń wá gbogbo ọ̀nà tí wọ́n fi pogun wá sílẹ̀ Yorùbá ni, tí wọn ò sì ná ní kílẹ̀ Yorùbá dàrú, wọn ò ná ní kílẹ̀ Yorùbá bàjẹ́. Èyí tá à ń sọ yìí ó kọjá ọ̀rọ̀ ẹ̀sìn, ó kọjá ọ̀rọ̀ ẹ̀sìn, torí pé àwọn eléyìí fẹ́ dalẹ̀ Yorùbá rú ni. Wọ́n wá ń pe gbogbo àwọn Haúsá láti kún wọn lọ́wọ́ láti dalẹ̀ Yorùbá rú. Kọ́yìn kí òpin lọ́mọ Yorùbá kó wá máa pe àwọn Haúsá láti kún wọn lọ́wọ́ láti da ilẹ̀ Yorùbá rú. Alẹ́ ilẹ̀ Yorùbá ní ìlú kan, ní ìpínlẹ̀ kan tí ò kí ṣe ìpínlẹ̀ ẹlẹ́yàmẹ̀yà. Tẹ̀bá irú àwọn tí wọ́n sọ̀rọ̀ tí mo fẹ́ play yìí, tó wá jẹ́ ìlú tí ó lófin tíjọba gidi wà ní, ó yẹ kí wọ́n lọ gbé wọn sínú àtìmọ́lé ni, kí wọ́n fojú balẹ̀ ẹjọ́. Ẹ gbọ́n tí wọ́n sọ, èmi náà mọ̀ sọ̀rọ̀ sí, ẹ má dákun, ẹ má bá mi ká lọ.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah, we thank Allah subhanahu wa ta'ala for giving us the opportunity to offer our Salat Zuhr. May Allah accept it from us. What we come here to tell you, our Muslim brother, more especially the Hausa Jomo, Yoruba Muslim, we need your assistance. In Yoruba land, the non-Muslims, the Christians, the Kuffar, they are cheating us seriously. You Hausa, if they won't give you, they believe say na Muslim dey for Hausa.
Ṣé ń gbọ́? Ẹgbọ́n tó wí. Ó ní òun fẹ́ fi àsìkò yìí sọ fún gbogbo láyé nígbà wọn kírun aago 2 tán, èyí wọ́n pè ní zuri. Wá lóun fẹ́ fi àsìkò yìí sọ fún gbogbo jàmọ́ àwọn tó jẹ́ Haúsá wípé yà ń jẹ àwọn mùsùlùmí Yorùbá, wípé yà ń jẹ àwọn táwọn jẹ́ mùsùlùmí Yorùbá, wípé àwọn fẹ́ kíkà àwọn mùsùlùmí Haúsá kí wọ́n kún àwọn lọ́wọ́ láti bá wọn kọ̀yà. Ó láwọn mùsùlùmí Yorùbá táwọn wà lógùn State, ó ní yà ń jẹ àwọn, ó láwọn fẹ́ kí mùsùlùmí Haúsá kí wọ́n kún àwọn lọ́wọ́ láti bá wọn kọ ìyà tó ń jẹ àwọn. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáláyé, tẹ́ ẹ bá rántí ìtàn Àfọ̀njá, tí Àfọ̀njá tó ní kí Álímì kó kún un lọ́wọ́ ogun, tẹ́ ẹ pé farapẹ́ra wọn bọ̀ nígbà Álímì tó ká Àfọ̀njá lọ́wọ́ ogun tán, sẹ́yìn pa Álímì, àwọn ọmọ Àfọ̀njá ló tún padà kọjú sí, àwọn ọ̀ràn Àfọ̀njá l'Álímì padà kọjú sí. Rìkísí jọ́sí ló fà á táwọn Ìlọrin tí wèrè fi ń sọ Yorùbá lẹ́nu tó fi sọ pé ọmọ Fúlàní lòun. Bẹ́ẹ̀ bá dìgbò lùgì Ìlọrin nísìn, yóò mọ sọ Yorùbá lẹ́nu, yóò sì mọ pé lọ́mọ Fúlàní. Rìkísí jọ́sí ní tó bílẹ̀ ní o. Ọmọ Yorùbá sọ pé yà ń jẹ òun báyìí, ológun ń jẹ òun, ó wá sọ fún àwọn Haúsá pé kí wọ́n jọ̀, kí wọ́n dákun, kí wọ́n kó àwọn lọ́wọ́ láti bá àwọn ọmọ, láti kún mùsùlùmí Yorùbá lọ́wọ́ láti gbìjà wọn. Wọ́n fẹ́ kí mùsùlùmí Haúsá kó gbìjà mùsùlùmí Yorùbá. Ìyà wa ní jẹ wọ́n, tẹ́ fẹ́ kí mùsùlùmí Yorùbá gbìjà wọn, tẹ́ fẹ́ kí mùsùlùmí Haúsá kó gbìjà wọn láti kọjá. Wọ́n sọ ìyà náà o, ṣùgbọ́n lójú àwọn kan wọ́n mọ̀ ló pé bíyà àbólóṣèlú kan ló ń lò wọ́n ni, àbígbà kan ni, àbáwò kan ni. Ó wájú lóṣèlú lò wọ́n, kò sí lóṣèlú ní lò wọ́n. Ìyàwó ní ẹ lè rò pé yóò mọ jà wá Yorùbá táyà pé ẹni tó ní pé àjẹ́ mùsùlùmí Yorùbá mùsùlùmí o, Haúsá mùsùlùmí ní àbá Yorùbá kọ ìyá wọn. Irú ìyàwó lẹ́rù pé lè mọ jẹ́ Yorùbá tẹ́ pé a rò pé mùsùlùmí Haúsá ní àbá Yorùbá kọ̀yà. Tí òpònú onírùngbọ̀n bí irùngbọ̀n ewúrẹ́ yẹn lórùngbọ̀n yẹn kẹ́yì irùngbọ̀n bí búrọ́ọ̀sì 2 inches yìí tí ò lè pe mùsùlùmí Yorùbá ẹgbẹ́ rẹ̀ láti bá a kọ̀yà, tẹ́ pé Haúsá ní ó wá lóore kan tí ó sì ọ́, tá Haúsá wá sí ọ lóore tí ó lè lóṣòtì. Ìyà tí wá ń jẹ́ yìí mùsùlùmí Yorùbá gangan báyìí la fẹ́ gbọ́ látẹnu ọkùnrin onírùngbọ̀n ewúrẹ́ yìí. Ẹja gbọ́ yàtọ̀ ló ń jọ àwọn mùsùlùmí Yorùbá, bóyá ìyá wọn, bóyá tòótọ́ ìyà ń jẹ wọn, àbí wọ́n fẹ́ kó ìran Yorùbá láwùsá lọ́wọ́ ni. Ẹja gbọ́.
If they wan bring somebody wey go lead Nigeria, na Muslim they go give from Hausa. But if they wan give us somebody from Yoruba land, na Christian they go give us. They talk say Yoruba na Christian land. Na the thing wey dey spread. And na we Muslim, we dey marry two, three, four. Yoruba Muslim dey marry two, three, four. Pastor no dey marry two, three. Na Muslim plenty for this Yoruba.
Ṣé ń gbọ́? Ó ní nílẹ̀ Haúsá, ó ní Nàìjíríà, ó ní táyé fún wa lólórí, ó ní Muslim náà fún wa. Ó ní wàtá yẹ pé ní ọ̀dọ̀ àwọn ológun state táyé fáwọn lólórí, Christian ni wọ́n máa ń fáwọn. Christian ni wọ́n máa ń fáwọn ní Ogun State. Ó sì kí á sí Ogun State, ó ní ilẹ̀ Yorùbá, ó ní Christian ni wọ́n máa ń fáwọn. Ó ní wàtá yẹ pé Nàìjíríà ò fún wa Muslim lápapọ̀, ilẹ̀ Yorùbá wà bọ́ fáwọn ní Christian governor. Ṣe rí mùsùlùmí, wọ́n níwà kan, ìwà bí kó dogun, bó bá lè dogun kó dogun, tó lè jà kó dìjà, ìwà tẹ ìwà ẹja àti ẹ̀dàrú ná káyọ̀ bí ó ti rí. Tí bá ń dákọ̀ àwọn gọ́vnọ̀ tó ti jẹ́ lọ́yọ̀ State tèmi wáyé, mùsùlùmí ló pọ̀ jù nù wọn. Ẹ lọ àwọn gọ́vnọ̀ tó jẹ́ lọ́sùn State, mùsùlùmí ló pọ̀ jù nù wọn. Ṣe bí agbègbè bá ṣe rí, ìwọ̀nba bí mùsùlùmí bá ṣe pọ̀ tó ní tẹ́wá lọ́wọ́ Ogun State, Kìrìsìtẹ́nì pọ̀ nù àwọn gómìnà tó ti jẹ. Tí a lọ wo Ondo State, Kìrìsìtẹ́nì pọ̀ nù àwọn gómìnà tó ti jẹ. Tí a lọ wo Èkìtì State, Kìrìsìtẹ́nì yóò máa pọ̀ nù àwọn gómìnà. Ṣé bí wọ́n bá population àwọn tí wọ́n bá wà nílùú náà ní ó determine olórí tí wọ́n ò ní. Ohun tó àfihàn mọ́ wa ní mùsùlùmí ní president dájúdájú throughout Nigeria, bẹ́ẹ̀ ká ní mùsùlùmí ló pọ̀ jù nìyẹn. Tàkà yẹ pé àwọn state tí olórí ti ń wá, state tí mùsùlùmí ti pọ̀ ni. Nígbà tí ẹ wá sọ pé in the president level, federal capital level, ẹnìkan tó fẹ́ tó wà jẹ́ Christian náà lọ, Olúṣẹ́gun Ọbásanjọ́. Yàtọ̀ Olúṣẹ́gun Ọbásanjọ́, àwọn tó ti ń jó lórí wa ní federal capital level, they are all Muslim. Why tí àwọn Association of Christian tí wọ́n lọ́pọ̀ àwọn yẹn láti ilẹ̀ Jew àbí wọ́n lọ́pọ̀ yẹn láti ilẹ̀ Israeli pé ẹ dákun, Nàìjíríà o, Muslim ló ẹ di Nàìjíríà láti jọ yìí, afẹ́kẹ́yìn other Christian for another country, kẹwàá ràn àwa àwọn Christian ní Nàìjíríà lọ́wọ́, kó lè jẹ́ pé Christian ní ó máa jẹ́ president. Yàtọ̀ sí Olúṣẹ́gun Ọbásanjọ́, mi rò pa tún ní Christian nǹkan tó jẹ́ president rí yàtọ̀ sí Olúṣẹ́gun Ọbásanjọ́. Wáyé táwọn Christian Nàìjíríà ò pariwo wípé kí àwọn Christian ìlú mi ò rà wọ́n lọ́wọ́ láti jagun kí wọ́n lè bá ní Christian federal level, kí wọ́n lè bá ní Christian president? Wáyé tí wọ́n ò pariwo? Ṣùgbọ́n ní ìsìn báyìí, tẹ́ wá observe wípé Ògùn State pé majority wà Christian, so probability pé kí wọ́n ní Christian ní gómìnà náà ló fẹ́ ṣúọ́ jù, despite náà wọ́n tàbí Muslim, kí pé wọ́n ní Muslim rí. Kí wá ló dé, kí wá ló dé tẹ́yìn mùsùlùmí tẹ́ fẹ́ dalẹ̀ Yorùbá rú, táyé pé ìyẹn tí wọ́n ń jí àjáde lẹ́nu tiẹ̀ ni pé káwọn Haúsá ó ràn yín lọ́wọ́ láti kojú àwọn ọmọ ìyá yín, láti gbógun tiwọn? Haúsá èso ọmọ ìyá rẹ o, ìwọ nínú gbẹ̀jẹ̀ òkè yìí, Haúsá èso ọmọ ìyá rẹ, ṣùgbọ́n fẹ́ kó ràn lọ́wọ́ láti kojú àwọn ọmọ ìyá yín. Ṣẹṣẹ owó lélẹ́yìí ni, àbí dáwà ìsìláàmù, àbí dárú ìsìláàmù, àbí iṣẹ́ ìsìláàmù lẹ́ ń ṣe, àbí iṣẹ́ àpò ara yín, àbáwọn ìran Fúlàní ló gbó fún ọ láti dojúkọ ilẹ̀ Yorùbá ní wàhálà náà dandan ìtọ́ ẹ̀kọ́ tí wà láti mọ̀lẹ́ mọ̀ ń sọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ n gbọ́ síwájú.
Land. Look for instance, Ogun State where we dey now. Governor wey don do for Ogun State that wey be Christian, dem be four. Muslim na one, na Amosu. And na that Muslim do better pass. Christian talk say this Ogun State na only Christian go dey.
Pé olóṣèlú lélẹ̀ ológun State, ó láwọn ti ní, ó ní àgbà tóun ti gbọ́njú rẹ̀ pé ó ní káwọn ti ní gómìnà márùn, ó ní mùsùlùmí kan ló wà láàrin wọn, ó lóun náà lámùsù, ó láwọn lámùsù náà ló sì ṣe dáadáa jù. Sẹ́ni pé àwọn tó máa ní wọn, àwọn olóṣèlú ló ń sponsor ilé báyìí, sẹ́ni pé àwọn tó wá sọ bẹ́ẹ̀ wọn ò parọ́. Nínú pé olóṣèlú ló ń sponsor ẹ̀, àìwọ́n pé àwọn Fúlàní náà ti sá pamọ́ sínú ilé láti fi kógun jalè Yorùbá. Ó ní gómìnà kan ló ṣe dáadáa jù, mùsùlùmí ni wọ́n ló ṣe dáadáa jù. Èwo ni èso lẹ́nu gbogbo wọn ságúnbúgò? Èwo ni èso lẹ́nu gbogbo wọn? Èwo ni náwó bàbá rẹ̀ fi tún Nàìjíríà ṣe?
Iṣẹ́ tó fẹ́ káwọn Haúsá ṣe fáwọn nu o, káwúsá di pàǹpá pẹ̀lú Yorùbá láti gbógun ti Yorùbá ẹgbẹ́ wọn. Ẹ jẹ́ n gbọ́ síwájú.
Only Christian go dey rule am. Now we need your assistance. Any Muslim wey dey for this Ogun State, may you support us. The 2027, we want Muslim to become governor for Ogun State. Yoruba no fit do am only. You Hausa Muslim, you Hausa Muslim, Yoruba Muslim will be one. Innamal mu'min ikhwa.
Olórí burúkú ni ọ́. Ó ní Yorùbá ló fi di àwọn olè. Yorùbá ò lè, wọn ò tó dìbò fún ẹni tó bá fẹ́ lẹ̀ Yorùbá. Haúsá tó wá láti Kano, Kaduna ní wàá ràn ẹ̀yin Yorùbá lọ́wọ́ láti dìbò fọmọ ìyá yín tẹ́ ẹ fẹ́. Ẹ wá gbọ́n tó sọ síwájú, ẹ gbọ́n tó sọ síwájú.
Forget about Yoruba, Hausa, all of us na Muslim. Anything wey dey suffer Yoruba, e dey suffer Hausa. That is why we want you Hausa to support us. Anytime wey the
Ṣé ń gbọ́ ní tó ń sọ láàrin ẹni pé ó lẹ́yìn mùsùlùmí àti mùsùlùmí pé ọmọ ìyá làwọn. Òpònú ayírádà, ọmọ ìyá níwà àti mùsùlùmí àti mùsùlùmí. Lọ sí Saudi Arabia bí àwọn fọ́nrán ìgbèlú. Lọ sí Dubai, United Arab Emirates, bí àwọn fọ́nrán ìgbèlú. Àbí kó lọ bẹ̀ kó lọ fẹ́ mọ wá síbẹ̀ ọmọ ìyá ni yín. Bẹ́ẹ̀ bá ti dé ibi tẹ́ ẹ tún kó tẹ́ ẹ ti ń là ká ìtọ́pọ̀lọ́ yín ti lọ́ yìí tẹ́lẹ̀ tí wọ́n di ọdọmọ ìyá. Níjọ́ tẹ́ ìbàyẹn ra yín jẹ́ lẹ́dọ̀mọ ìyá. Níjọ́ wọn bá gba tọwọ́ ẹ tí wọ́n bá lọ, tí mùsùlùmí bá lọ lọ́wọ́ gbà, tí wọ́n gbà tọwọ́ ẹ, tí wọ́n gbàjú àpò ẹ dọmọ ìyá. Níjọ́ wọn bá ṣàǹfààní fún ọ, ẹ dọ̀tá ara yín ni. Ó dé wo náà ládùúgbò wá sí fún wọrí tẹ́ fi jọmọ ìyá. Wọ́n kọ́ mọ́ṣáláṣí, wọ́n gbẹ́ bọ́ òòlù. Àbí? Ó dé wo ni ìran ládùúgbò sánṣẹ́ ra wọn gan lóore. Àwọn ládùúgbò gan ṣe ládùúgbò ẹgbẹ́ ara wọn lóore. Ká tó wá nígbà Yorùbá tó wá ní mùsùlùmí àti mùsùlùmí. Mùsùlùmí wá sọ́dọ̀ ọmọ ìyá. Ó wà kọ́ ọmọ ìyá òfù rẹ. Ó wà ní gbẹdúró tòsí. Ó wà lọ fọmọ ọmọ àlè tí wọ́n jẹ́, ó lọ fi lẹ̀dí pọ̀ máwọn Haúsá láti bálẹ̀ bàbá rẹ̀ jà. Wèrè ń sọ pidgin tí ó dùn lẹ́nu. Ó lẹ̀dí pọ̀ máa Haúsá. In fact, wọ́n ti balẹ̀ Yorùbá jẹ́. Àwọn kan wà tó ti ń ṣẹlẹ̀ tí wọ́n ti gbé ọgùn tá a ti sùn lé. Irú eléyìí ní ìsìn báyìí, irú eléyìí ní ìsìn tó ń sọ̀rọ̀ yìí. Tẹ́ ẹ bá wo DNA Fúlàní, ìran Fúlàní ni. Ṣerú ẹni ṣé kò yẹ kí táyé pé ìjọba tó wà lọ́wọ́ lọ́lọ́gùn state yìí, táyé pé orí, táyé pé àwọn gangan, táyé pé ọmọ tán ṣerú ẹni yìí, ó yẹ kí wọ́n lọ gbé. Ṣé kàńpé lélẹ́yìí ni àbí ìdájà sílẹ̀? Ṣé ìpàtọ́ ní kàńpé? Tí a fẹ́ kàńpé, alẹ́ kàńpé generally, àpò tí ẹ̀gbọ́n fẹ́ kàńpé ló kàńpé generally pé gbogbo yín kún ó dìbò fún ọmọ ìyá rẹ̀ tó gbówó fún ọ. Báwo ni sọ wípé we want you Yorùbá Hausa Muslim to join Yorùbá Muslim to fight against Christian? Kí ni ìtumọ̀ ẹ̀? Nílùú táyé pé Christian ló pọ̀ jù. Ṣé káwọn Christian Ògùn State wàá mọ sákìrì fún yín báyìí ni? Tẹ̀lé pé ẹ̀yà àti mùsùlùmí àti mùsùlùmí jọmọ ìyá. Àwọn ọ̀rọ̀ tí ó dogun tí ó dọ̀tọ̀ ẹlẹ̀ ó ń lọ nílùú tí gómìnà wà. Gómìnà tí ìnà Fúlàní tí ojú kalẹ̀, gómìnà oníyàn kan ṣe. Àwọn nǹkan tó lè dá lúrú báyìí ń lọ, gómìnà sì ń wòran. Ìwà àmúgbà tó wá di pé kí Yorùbá wá lọ bá Haúsá láti ràn lọ́wọ́ sí ọmọ ìyá rẹ̀ tó jẹ́ Yorùbá, ìmọ̀gbà tí ilẹ̀ Yorùbá díbẹ̀. Ẹ jẹ́ n gbọ́ síwájú.
Those of you that get voters card, may you keep am. Those of you that no get PVC, maybe 3 months now, they go open am. We go come here. Anybody wey no get, we go take you go local government. We go get, because we no fit fight them. No be say we go fight them. The thing wey we fit do be say Muslim, make we go talk to Muslim, our Muslim. May you join us one voice. May we do our own too. You understand us? Na the thing wey, because that they talk for, look for now. Yoruba land now, we get six states. Lagos, Ogun. All the six states, na Christian governor dey for all the six states. Lagos na Christian governor. Ogun State na Christian governor. Oyo State na Christian governor.
Ṣé ẹ gbọ́? Ó ní báyìí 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 nílẹ̀ Yorùbá, ó ní six states, ó ní Christian ní gbogbo wọn. Láti ìgbà táwọn mùsùlùmí ti ń dé bẹ́ẹ̀ ńkọ́? Láti ìgbà táwọn mùsùlùmí ti ń wà bẹ́ẹ̀ ńkọ́? Tèmi bá máa ka mú gómìnà tèmi mọ̀ ní nípínlẹ̀ Ọ̀yọ́ yìí, mùsùlùmí Christian wo Ló wà nù wọn o pé tí wọ́n sẹ̀rí Ṣèyí Mákindé Christian, àtàkálà Ṣèyí Mákindé, Akálà Christian àní wọn nù. Rasidi Ládọjà, Isiaka Ajimobi, ọmọ olórí ọ̀rẹ́ ṣé Christian àbí Muslim? Ẹ̀yin tí àwọn kọ́mẹ́ntì tó mi tẹ̀mẹ̀sẹ̀. Àwọn ló jẹ́ gómìnà ní republic ní democracy wọ̀nyí. Lámídì Adésínà tó bá dìsìn táyé pé àwọn Christian tí wọ́n wá ń di tí wọ́n wà ní gómìnà, gbogbo àtàyè mùsùlùmí náà ti wà bẹ́ẹ̀ ńkọ́? Gbogbo àtàyè mùsùlùmí ti wà bẹ́ẹ̀ ńkọ́? Èèyàn wo ló kórìíra pé kí mùsùlùmí ó ṣe àbí Christian ó ṣe, àníkú àìtí tó wá ní ó ṣe kó àti ṣèlú dà? Ibi tí mo máa ń lọ gangan ni bí táwọn yóò bá gbọ́ mi, kí wọ́n gbọ́ mi, kí wọ́n nílùú Nàìjíríà táwa wáyé, olóṣèlú ń jẹ́ ọ̀rọ̀ òṣèlú kò ní ṣe pẹ̀lú ẹ̀sìn rárá. Bí Kìrìsìtẹ́nì débẹ̀ ọlọ́njalè ni, mùsùlùmí débẹ̀ gbẹ̀wìrì làwọn náà. Ẹ dákun, tó ẹ tó pọ̀lọ̀ ẹ bá pé ṣé ní government house tẹ̀wọ́ àwọn, ṣé Bíbélì náà fi ń darí government house ní àbí Kùránì o, tó fi di pé ẹnìkan mùsùlùmí ẹnìkan Kìrìsìtẹ́nì? Sófin Bíbélì wọ́n fi ń darí ní gómìnà fi ń ṣèlú ni àbófin Kùránì ló fi jẹ́ pé gómìnà ló gbúdọ̀ sí ní mùsùlùmí ó ṣe dáa àbí Kìrìsìtẹ́nì ni ó ṣe dáa? Ṣé báíbù náà kàn lè gbìmọ̀ sòfin ni àbí Kùránì? Gbogbo àwọn tó ń ṣe jẹ gómìnà, àwọn tẹ́sẹ̀ wọn gùn tọwọ́ wọn gùn ni, kò sí èyí tí wọn ò ṣe ń bẹ̀. Bẹ́ẹ̀ àwọn gómìnà ṣọ́ọ̀ṣì wọn lọ, ìbò làwọn wá, kò sí ìyẹn tó kàn mọ́. Bẹ́ẹ̀ pé wọ́n ní sámúsíláṣí, gómìnà ọ lọ. Bẹ́ẹ̀ pé bí ọdún fá ń lọ ni, bẹ́ẹ̀ ni wàá gbẹ́bọ yóò gbé. Kí ló kàn gómìnà pẹ̀lú alẹ́ yẹn wá gbọ́dọ̀ tí ó fi wọlé? Eléyìí dìdìrín yìí, dìdìrín tí ò lọ́pọlọ yìí ń sọ̀rọ̀ ọmọ ìyá wa ni, ọmọ ìyá wa ni wọ́n, àwọn eléyìí yẹn sọmọ ìyá wa. Ṣùgbọ́n tẹ́mi kí gbogbo ẹ̀yin kí gbogbo ó ṣàkíyèsí ni pé wọ́n ti ń dógun pinnu ọ̀tẹ̀mí ilẹ̀ Yorùbá. Bóyá àwọn Fúlàní ló gbéṣẹ́ fọkùnrin àbáwọn olóṣèlú fún lówó, èmi ọmọ. Ṣùgbọ́n kan tó dé mi lójú ń bẹ̀ ni wípé ó ṣe jẹ́ wípé èèyàn wà yóò wà dúró síwájú àwọn Haúsá, yóò àmọ́ sọ fún wọn pé òun fẹ́ kí Haúsá ràn án lọ́wọ́ fún Yorùbá ọmọ yóò òun láti ṣe kìnìkan kìnìkan láti ṣe òṣèlú. Báwo sábà ti wà náà yàn lọ́wọ́ láti wọlé, bẹ́ẹ̀ báyìí wọlé, ìta Haúsá fojú ìlú yín rí, Haúsá dọkọ mọ́ yín lọ ni o. Ní tí mo fojú yín rí, òmùsẹ̀ mú yín wá bí ìtàn bí ẹ gbàgbé. Mọ́ ṣe lọ́ Àfọ̀njá lọ́wọ́ lọ́wọ́ gbánu, mọ́ ṣe lọ́ Àfọ̀njá lọ́wọ́ ẹ̀yìn nu. Ó rí olè fẹ́ gbà lọ́wọ́ Haúsá àbẹ́ fẹ́ gbà lọ́wọ́ ọmọ Fúlàní kó ní padà sí yín jàǹbá. Mo ń fàsìkò pé gbogbo ẹ̀yin tẹ́ ìjọba ìpínlẹ̀ Ògùn wípé irú àwọn ọ̀rọ̀ báyìí, irú àwọn kan báyìí, eléyìí èso ìṣèlú o. Ẹ gbọ́dọ̀ bá mójútó fún èèyàn láti mọ̀ pé Haúsá láti kógun jalè Yorùbá. Ìpèpè ogun ni o. Bóyá àmọ́ sọ kò jí kẹ́ ẹ̀ mọ́ gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń wọ̀ káàkiri àgbáyé, ojú tẹ́ ń wò ní fọ́, bí tẹ́ ń gbọ́ wò ní igi. Ẹ dákun, ẹgbẹ́ mọ́ kọ́ gbogbo èèyàn mọ́kọ́ Yorùbá. Ẹ bọ́ wa ṣègbésẹ̀ nǹkan mọ́ kóbó lórí ọ̀rọ̀ yìí. Mo kí wa pé ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀ ṣiṣẹ́.
Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá. Eléyìí ni àpòpọ̀ egbòogi tuntun láti iléeṣẹ́ Renix fún gbogbo ẹ̀yin onígbà fàájì tó gbafẹ́, fún gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùnlú tẹ̀mọ̀ yáyì. Eléyìí ni à ń pè ní Mojùnjọ́ láti iléeṣẹ́ Renix.
Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix Reshape. Èyí ni àgbékalẹ̀ oògùn tuntun tí iléeṣẹ́ Renix Reshape gbé jáde, Mo Dùn Jọ́. Èwo ló ti tọ́ mi wò? Wá tọ́ mi wò, wá rí i pé mo dùn pa, mo dùn gan, mo na ọmọ pa. Oògùn tá a gbé jáde yìí oríṣìí méjì ni. Ìkan wà ní coffee, ìkan wà ní herbal drink. Fún àwọn tó bá ń ṣe fàájì, àwọn tó ń ṣe fàájì, àwọn tó gbáfẹ́ dáadáa, yálà obìnrin àbí ìwọ ọkùnrin ni, kò sẹ́ni tí ò lè mú. Àgbo gidi ni tí a fi ewé ṣe, tó dẹ̀ jẹ́ pé àgbo ọlọ́tí ni, tó dẹ̀ máa ṣe ara lóore, tí kò ń ṣe èyí tó máa pààyàn ní ara rárá. Ìwọ tó bá jẹ́ pé ò ń ṣiṣẹ́ alẹ́, ìwọ tó fẹ́ kàwé lálẹ́, àbí ìwọ tó jẹ́ pé onímọ́tò tó ń wa ọkọ̀ alẹ́ ni, òun ni the coffee one, òun ni o máa lò. Modùnjọ́ herbal coffee, Ó máa lò ó dẹ̀ ó máa jẹ́ kí egungun ẹ̀ kó lè wá ríṣẹ́ ẹ̀ ṣe dáadáa. Then ẹ̀yin ọkùnrin náà, bó dẹ̀ jẹ́ obìnrin ni, tó bá jẹ́ pé ẹ fẹ́ perform dáadáa ní orí ibùsùn, ìwọ àti ìyàwó ẹ fẹ́ gbádùn ara yín, ẹ kàn rárá tọ́ Modùnjọ́ yìí wò kẹ kó tó di pé ẹ lọ sórí ibùsùn, ẹ máa enjoy ara yín ni. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún mú lásán báyẹn, tẹ́ bá máa fi sùn, ẹ máa sùn wọ́ọ́rọ́wọ́, tẹ́ pé tẹ́ bá máa fi jí báyìí, gbogbo egungun ara yín báyìí ó máa jí pépépépé ni, kò ní sí pé kankan ń ṣe yín. Àgbo Modùnjọ́ yìí bí wine ló ṣe rí. Ẹ̀yin tẹ́ bá ń gbáfẹ́, tẹ́ ń ṣe fàájì dáadáa, ẹ máa máa mú tẹ́ tó máa dùn mọ́ yín ni. Báyìí dẹ̀ rèé, a dẹ̀ ń ṣe promo lọ́wọ́, a dẹ̀ ti gbé jáde rẹpẹtẹ fún àwọn tí ó bá fẹ́ jẹ́ alágbàtà wa. Ìwọ tó bá jẹ́ pé o fẹ́ oníkòmọ, onípatí, ìgbéyàwó, kàn sí iléeṣẹ́ wa láti wá rà á. Ṣe promo fún oṣù 3 tó ti bẹ̀rẹ̀ nísìn títí di ìparí oṣù karùn-ún, which is May. Promo yẹn dẹ̀ wà fún pé tó bá ra pálí bíi 10, a máa fún ẹ ní nǹkan sí extra ní owó tí ò dẹ̀ gani lára rárá ni oògùn náà. So nǹkan tí ó jáde láti iléeṣẹ́ Renix Reshape tí a mú wá sétí gbọ̀nyìn lé nìyẹn. Mo dùn jọ́ wá tọ́ mi wò, wá rí i pé mo dùn pa.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, kàn sí iléeṣẹ́ Renix Reshape lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí.